Pẹ̀lú bí ìfọkàntán kò ṣe sí láàrin Yorùbá àti ẹ̀yà Fúlàní, tó jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń kẹ́fín tó sì ń fura sí àwọn Fúlàní tó wà káàkiri ilẹ̀ Yorùbá lásìkò yìí. Níṣe ni ìpàdé àlàáfíà, ìpàdé ńlá, ìpàdé alágbára ló máa ti wáyé láàrin àwọn adarí ẹgbẹ́ Fúlàní darandaran, ìyẹn ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, àti àwọn àgbẹ̀ ọmọ Yorùbá káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ti fẹnukò tó sì panupọ̀ nínú ìpàdé alágbára tó wáyé ní ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbíjẹ ìkarahun náà. Ẹ rántí wípé ó ti pẹ́ tí ìjà ti máa ń ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní darandaran àti àwọn àgbẹ̀, tó jẹ́ pé àwọn Fúlàní máa ń fi màálù jẹ oko tí àwọn àgbẹ̀ ṣe wàhálà lé lórí, tó sì jẹ́ pé látàyè dáadáa eléyìí ló máa ń fa ìjà láàrin Fúlàní àti Yorùbá. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti wá kọjá bẹ́ẹ̀ báyìí láti bí ọdún mélòó kan sẹ́yìn. Àwọn Fúlàní ò fi igi da màálù mọ́ o, agídí ganan tí a fi ń fi màálù jẹko. Ìbọn ni wọ́n ń kó wọnú oko báyìí tó fi ń pa àwọn àgbẹ̀, èyí tí wọ́n bá sì pa níṣe ni wọ́n ń jí wọn kó wọnú igbó lọ tí wọn yóò pa wọ́n tàbí gba òbítíbitì owó lọ́wọ́ àwọn èèyàn wọn láti fi wọ́n sílẹ̀. Ṣá o, láìpẹ́ yìí tí àwọn afẹ̀míṣòfò tún wá lọ jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ rẹpẹtẹ kó ní abúlé tó ń pè ní Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ tó wà lábẹ́ ìjọba ìbílẹ̀ Oríire, ìyọ̀n ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí ló wá jẹ́ kí àjọṣepọ̀ àárín Fúlàní àti àwọn Yorùbá kí ó dàrú pátápátá, nítorí pé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ló ń fẹ̀sùn kan àwọn Fúlàní pé àwọn ló wà lẹ́yìn àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìfẹ̀míṣòfò yìí. Ṣáò lẹ́yìn táwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà ti gba ìtúsílẹ̀, ọ̀sẹ̀ tá a wà yìí ní àwọn adarí Fúlàní darandaran àti àwọn àgbẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá iná ṣèpàdé ní ìlú Ìbàdàn láti lè jẹ́ kí àlàáfíà kó wà láàrin wọn. Ẹni tí ó ṣe ojú àwọn Fúlàní ní ẹni tó jẹ́ alága gbogbo Fúlàní darandaran ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Ibrahim Jiji. Bẹ́ẹ̀ ni ẹni tó jẹ́ alága àwọn àgbẹ̀ ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà rán aṣojú ìyẹn Ọládèjì Emmanuel. Nínú ìpàdé náà ní Ibrahim Jiji ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn náà kóró ojú sí ìfẹ̀míṣòfò àti ìjínigbé. Wọn ní kò sí ẹ̀yà kan tí kì í ṣe ọ̀daràn, ìyẹn pé gbogbo ẹ̀yà ló ní àwọn tó ń dáràn láàrin wọn. Ó ní kí wọ́n bá ń sọ pé gbogbo Fúlàní lọ̀daràn, ó ní irọ́ pátápátá lélẹ́yìí. Ṣùgbọ́n ó ní táwọn yóò máa ṣe ni pé Fúlàní tí wọ́n bá tó dáàbò bo Fúlàní tó jẹ́ báńdíìtì tàbọ̀daràn, ó ní níṣe làwọn yóò fi irú ẹ̀ jófin. Bẹ́ẹ̀ ni káwọn Yorùbá káwọn náà má bo àṣírí Yorùbá tó bá hùwà bí láàrin wọn, kí wọ́n má bò ó ní àṣírí, tó sì jẹ́ pé gbogbo wọn ni wọ́n á panupọ̀ pé àwọn yóò jẹ́ kí ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan kó wà láàrin àwọn, nítorí tí wọ́n ní láti ayé dáadáa ìṣọ̀kan ló wà láàrin àwọn Fúlàní àti àwọn àgbẹ̀ Yorùbá pàápàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́.